The current xenophobic attacks in South Africa have affected the transport industry in surrounding countries.
500, South Africa 500.
South kini?
500 South Africa.
Ayé máa bàjẹ́.
People across the continent are refusing to get to any mode of transport that is going to South Africa. Even when taxi drivers were giving big discounts of up to 90% off in prices to travel to South Africa, passengers were refusing to get into any mode of transport.
South Africa 500.
Xenophobia.
South Arabia.
Ó yẹ South Africa Ṣàkóso máa pa olùkúlùkù láàjọ ojú rẹ̀ jẹ́.
South Africa 500.
Olórí burúkú ni òní.
South Africa. Ah, ẹ ní kú rẹ.
South Africa kọ yín lórí burúkú. South Africa, my brother.
Ẹ ti yẹ wèrè o. Ẹ jẹ́ kòtò yìí ₦500 ìjọ pẹ̀lú ẹ̀. Ẹ pààyàn 10,000.
Burúkú ẹni wá fún àwòfò.
Ìrẹ́.
Ẹni bọ́ mu wọn.
Ìyàrá dẹ̀.
Get out.
Ọ̀rẹ́ àjọ ti bàjẹ́.
Ah, South Africa, àwọn èèyàn lè lọ sá.